Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi kò yí padà, Fẹ́mi Akínríyìmí sí ni. Mo sì ń gbóhùn sókè láti olú ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida, ní orílẹ̀ tí a mọ̀ pé ó lédè, èyí tí à ń pè tí a sì mọ̀ sí Amẹ́ríkà. Ẹ̀yin olùgbọ́ mi tí ẹ̀ ń gbọ́ mi, tí ẹ̀ ń wò mí, olùfẹ́ ètò Yorùbá Autonomy Mobile Radio and Television, ẹ kú dédé ìwòyí, ẹ kú ìmúrasílẹ̀ ọdún tuntun tó ń bọ̀, ẹ sì kú ìmúra ọdún Kérésì. Kó tó di pé ọdún Kérésì wọlé, ẹ jẹ́ kí a bá wa sòótọ́ ọ̀rọ̀ kan. À ń gbọ́ fínrínfínrín, wọ́n jí sọ wípé orílẹ̀ tí a mọ̀ pé kò lédè tí à ń pè ní Nàìjíríà, wípé wọ́n ti parí iṣẹ́ lórí ọ̀rọ̀ ìdìbò 2027, wípé ní pínpín, ní dídàsílẹ̀, ní títúnṣà, wípé wọ́n ń sọ pé Tinubu ò nípìn bẹ̀. Àwọn tí à ń gbọ́ wípé wọ́n wà nídìí èyí ni Sultan ti Sokoto. Allegedly là ń gbọ́ o, wípé Sultan ti Sokoto ti sọ wípé kò sọ́nà ńbẹ̀ fún Tinubu, pé àwọn ló kàn lọ́tẹ̀ yìí. Ṣùgbọ́n àwọn kan wá ń sọ wípé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ àpárá, wípé Goodluck Ebele Jonathan, ààrẹ àná àbí ìjẹta ni ká pè é ni, pé òun ló ń padà bọ̀, òun làwọn fẹ́, wípé ọ̀rọ̀ Aláùsá tàbí Fúlàní ò ṣẹlẹ̀. Ìyẹn dúró ń bẹ̀. Wọ́n jí sọ ní o, allegedly, pé ní 2027 lóòótọ́ ààrẹ Bọ́lá Tinubu ó máa le, ṣùgbọ́n wọ́n ti kánà kò máa débi wípé kò lè rí ṣe, pé ẹja ti gbẹ, omi ti gbẹ mọ́ ẹja ẹ̀ lára. Bó máa rí bẹ́ẹ̀ bí ò ní rí bẹ́ẹ̀, ẹnu ẹ̀ la wà. Wọ́n ní kì í bí olówó nínú, tó bá sì bólówó nínú, tálíkà ní ó farafa. Àwa yọ gbọ́ ni o, allegedly wọ́n ń sọ, nítorí pé wọ́n ní ààrẹ Tinubu fẹ́ gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Gumi àti El-Rufai. Jìnnìjìnnì sì ti ń bo àwọn ará òkè ọya. Ẹnìkan ṣoṣo tí wọ́n sọ wípé ó lẹ́nu ọ̀rọ̀ ńbẹ̀ tó lè dá sí, òun ni ààrẹ ìjẹta bí ìjẹrin dẹ̀ ni Abdulsalami, pé àìṣe bẹ́ẹ̀ wọ́n á dẹjúlẹ̀ kí tòbótòbó kó tọwọ́ bọ̀, kíjọba ológun ó wá gbàjọba yẹn lọ́wọ́ Bọ́lá Tinubu. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ẹ́n, àṣé Tinubu lè pàṣẹ wá wípé kí àwọn ọmọ ogun Nàìjíríà pé ní kíá ní mọ́sá káyìnṣó ní Republic of Benin, ká lọ túraká síbẹ̀, wípé kò ní ṣẹlẹ̀ wípé ológun gbàjọba ní Republic of Benin. Ṣé ààrẹ Bọ́lá Tinubu wọn lè pàṣẹ yẹn wípé kí gbòòrò dàrú ní Sambisa, kí gbòòrò kó dàrú ní Sambisa? A rí tẹni màá wí, a fi àpáàdì gẹ̀gẹ̀rẹ̀ bo tiẹ̀ mọ́lẹ̀. Ní ilẹ̀ Yorùbá, àwọn Fúlàní wọ́n ń jínigbé, wọ́n ń jínigbé pamọ́ gbowó, wọ́n ń jínigbé pa.
Àwọn ọ̀nà wa, wọ́n á ṣe ìdènà láàrin ọ̀nà, wọ́n á pa itú, wọ́n á kó àwọn èèyàn wọnú igbó. Ṣé ká tiẹ̀ sọ àwọn ènìyàn wa, ṣé etí wọn di sí wípé kí wọ́n wá ọ̀nà kán fi ọ̀kúnkún ṣọ̀ọ́dún, kán bẹ̀rẹ̀ sí ní lo ti ìbílẹ̀ pẹ̀lú àwọn ajínigbé ajínipa yìí? Nígbà báwo la tiẹ̀ ṣe ń gbọ́ wípé èèyàn mẹ́ta, èèyàn mẹ́rin tán gbé AK-47, wọ́n máa sọ ọwọ́ àwọn ogunlọ́gọ̀ ènìyàn dilẹ̀ nítorí pé ìbẹ̀rùbojo mú ọ̀pọ̀lọpọ̀. Ìbẹ̀rù bí ojo ó mú ọ̀pọ̀lọpọ̀ nítorí pé wọn kì í ronú, wọn ronú jinlẹ̀ kán tó kán sírìn àjò. Tán bá ti wá rí ẹni tó gbébọn, àwọn bandit, wọ́n ti ń tọ̀ sí ṣòkòtò, wọ́n ti ń tọ̀ sí pátá. Ẹ fight back. Àsálà fẹ́mi ẹ, du ẹ̀mí ẹ níbẹ̀, ẹ sọ́dìjà gbòòrò pẹ̀lú wọn. Ṣùgbọ́n ẹni tó bá tó gbágbá sùn lọ́yẹ́ ni kó dán wò. Ẹni tó bá mọ̀ pé òun ní fọ̀bọ́n lọ́wọ́ lára, ọ̀wọ̀ tó dájú, ọ̀wọ̀ fọ̀bọ́n, ọ̀wọ̀ ayẹta, ọ̀wọ̀ òkígbẹ́, ìwọ tó bá ní lára, ta sí àwọn bandit tí wọ́n bá dá ẹ dúró pé kò ní ṣẹlẹ̀. Ìwọ ò ní bá wọn kú ikú oró, ò ní bá wọn kú ikú àkúfà, pé lọ́wọ́ wọn kọ́ ló ti máa jẹ́ pé Ọlọ́run jà forí ẹ. Yes, jà forí ẹ. Pẹ̀lú gbogbo ìhámọ́ra àti ìbọn tí wọ́n ní, wọ́n sì tún ní ìhámọ́ra yẹn àwọn bandit. Wọ́n ní talisman, wọ́n ní lọ́wọ́. Ẹ̀yin náà tẹ́ wà nílẹ̀ Yorùbá, ẹ lọ túnra mú, ẹ lọ múra gidi, ẹ lọ múra tó fi máa jẹ́ wípé àwọn náà wọ́n á dá mọ̀. Ẹ̀yin ọba ní ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé chairman local government ló ń pàṣẹ fún yín, ẹ̀ ń ṣe kábíyèsí mọ́ o, kábíyín ó ti wà, torí local government chairman máa béèrè lọ́wọ́ yín pé kí lẹ ṣe, báwo, kí nìdí tẹ́ fi gbé ìgbésẹ̀ tẹ́ gbé. Ẹ̀rù sì ń bà yín, ẹ bẹ̀rù ju gan ju ojó lọ, nítorí pé salary yín yẹn tó jẹ́ pé ọ̀nà àtijẹ yín nìyẹn, kò jẹ́ kẹ́ ẹ rójú, kò jẹ́ kẹ́ ẹ ráyè, kẹ̀ jẹ́ kí ọpọlọ yín kó pé. Bẹ́ẹ̀ kẹ̀, tẹ́ ẹ bá jókòó gẹ́gẹ́ bí ọba, tẹ́ ẹ dúró tán gẹ́gẹ́ bí ọba ìlú, ọ̀nà wà tó jẹ́ pé ìlú máa san èyí tó ju owó oṣù tí ìjọba àpapọ̀ orílẹ̀ tí ò lè dé ń san fún yín. Salary ló ń dà mí láàmú ní ẹ̀yin ọba. Ẹ̀ tó gbangba sùn lọ́yẹ́ ló fi jẹ́ wípé Sultan ti Sokoto ló ń pàṣẹ fún yín. Kò sí ohun tẹ́ ẹ lè ṣe àti gbọ̀n. Òótọ́ nìyẹn, kò sí ohun tọ́ba kan lè ṣe nílẹ̀ Yorùbá láì gbàṣẹ lọ́wọ́ Sultan ti Sokoto. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ojúgbà mi ti fẹ́ yín ọba. Àtẹnujẹ ló ń dà yín láàmú. Gbogbo yín lẹ sì ní òwò tẹ́ gbé dání, ṣùgbọ́n kò tó yín, kò tẹ́ yín lọ́rùn, ẹ nítẹ́ lọ́rùn. Ọọ̀ni Ifẹ̀, gbogbo ọ̀nà tí ilẹ̀ Yorùbá fi lè gbára ẹ̀ jáde ó wà lọ́wọ́ yín nífẹ̀ẹ́ níbẹ̀ yẹn. Níṣe ni kẹ́ ẹ máa rí wípé àwọn jagunjagun tán ti kọjá lọ tàtijọ́, ẹ lọ ṣèwádìí nǹkan tí wọ́n fi ń jẹ́ ológun láìkọ́fẹ́ tó gèdègbé máa gbé wọn, tó gèdè á gbé wọn láláìkọ́fẹ́.
Ẹ lọ béèrè báwo náà ṣe ń ṣe. Ẹ mọ̀ wọ́n nínú ìtàn ní àrọ́bá Ọba Ọ̀jájá. Ó dọ̀wọ́, ó kù sọ́wọ́ yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká tanra wa. Àwọn chairman local government ní aládé, àwọn ní ká rẹwọ́ ìbọn sí wípé kán gbé ìgbésẹ̀ torí owó wà lọ́wọ́ wọn. Yànfùyànfù ni wọ́n náwó, kò sí rọ́ńbẹ̀. Láti máa bára wa sọ̀rọ̀. Ẹ ṣé. Fẹ́mi Akínríìmísí lórúkọ tèmi.